Àǹtí Ṣeun bó ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́, òyì kọ́ mi, mo ṣubú lulẹ̀. Torí pé òun ló ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n ní wọ́n rush mi lọ sí hospital. Nígbà tí mo dé hospital, àwọn tán arrest, wọn ò fi wọ́n lẹ̀ nítorí pọ̀rọ̀ case ti bọ́nà míì yọ. Mo dé hospital. Wọ́n ń test mi lọ, wọ́n ń test mi bọ̀, wọ́n ń check mi lọ, wọ́n ń check mi bọ̀. Wọ́n ní àbó ti gbá mi lórí ni. Ìyá mi abiyamọ, ó ti di jẹ́nàjẹ́nà. Èmi nìkan ni ìyá mi bí. Ọmọ mi Mọ́rẹ́níkẹ́jì, òun nìkan ló sì kejì. A bá ń lọ, wọ́n ṣà lọ ń bọ̀. Nígbà tí result máa dé, wọ́n ní mo lóyún. Ìyá mi nìkan wò dáadáa. Tó bá tiẹ̀ máa lóyún, ó ṣẹ̀ṣẹ̀ lọlé ọkùnrin ní báyìí. Níbo ló ti róyún? Ìgbà tí mo dé láti ibi tí mo lọ, ó yẹ kí n pè ìyá mi kí n sọ fún un. Àmọ́ ó ti fún mi lóògùn. Ó ti fún mi lóògùn. Ṣeun ti fún mi lóògùn tó ní kí n lò. Níbo wá ni mo ti wá róyún? Ta ló wá lóyún? Èmi ò tí ì jí. Ìyá mi ti ń rò ó. Àbó sùn ni wọ́n rape ẹ̀ ni. Àbó ń lọ títì ni wọ́n bá fipá bá lò pọ̀ ni. Àbó lóyún ẹ̀mí mímọ́ ni. Àbí ìtàn sílẹ̀ ló doyún ni. Ìrònú tó gbọ́kàn ìyá mi nìyẹn. Ta ló wá fún mi lóyún? Ẹ̀yin èèyàn, ta ló fún mi lóyún? Nígbà tí mo jí, tí mo kọ́kọ́ sọ pé mo lóyún ni. Ẹ́, oyún? Ibo ni mo ti rí? Ah! Ṣé wọ́n bá pè sásìkò ìgbà yẹn? Nígbà tó pé, mọ́ èmi gbé. Wọ́n ní hello. Wọ́n mọ̀ Ṣeun dáadáa. Wọ́n dẹ̀ mọ̀ pé ó ṣègbéyàwó. Ṣeun wà lọ hospital pẹ̀lú ìyàwó ẹ̀. Èmi wà lọ hospital pẹ̀lú mummy mi. Mo bá pè Ṣeun. Hello. Mo ní hello. Mo ní wọ́n ní mo lóyún. Ọkùnrin kankan ò dé bá mi lájọṣepọ̀. Àjọṣepọ̀ tí màá tún ní láyé mi, ó ní tí mo wá nílé ní. Ẹni yẹn dẹ̀ ló rọ́bà dáàbòbò fi bá mi lájọṣepọ̀. Ni mo tún jìyà ní girlfriend ẹ̀ pàdé mi. Mi mọ̀ pé ó ní girlfriend tó ń fẹ́. Mi mọ̀ pé ọmọ ìta ni girlfriend ẹ̀ ló pàdé mi, ló nà mí bí ẹni tó nà bàrà. Ló dàpà sí mi lára. Wọ́n ní, ó ní olóyún, ó ní olóyún. Ní, à, ó máa ṣẹ́yún yìí ni o. Mo ní mo gbà, mo máa ṣẹ́ ni. Èmi náà ò fẹ́ dá ilé ẹrú. Kí ni ìyá mi gbọ́ ó máa ṣẹ́ ni? Ó ní kí lẹ̀ ń ṣe? Mo ní kò tí nǹkan kan. Ó ní ò ṣẹ́yún tó wà nínú ẹ o. Ọmọ mi ṣe já fóònù ọwọ́ mi gbà nìyẹn. Èló Ṣeun. Ó ti ẹ̀ fọmọ mi lóyún kó tó lọ ṣe wedding. Ṣó dáa bẹ́ẹ̀? Kò sí wàhálà. Kádàrá ni. Ah, Olúwa ní ó ṣe. Olúwa ti fẹ́ nìyẹn. Kò ṣáà mọ̀ pé olóyún fún ẹ ṣá. Ṣeun ní mummy ẹ ní sùúrù. Kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe fault mi. Kì í ṣe fault ẹ̀. Kì í ṣe kíní kan. Mummy mi ní fault ta ni. Kò sí wàhálà ń bẹ́ẹ̀. Mummy bá cut fóònù. Bá fún mi fóònù. Bá ní nọ́mbà Ṣeun yẹn. Kí mi máa delete ẹ̀ nísìn, nísìn, nísìn. Pé àwọn náà bí mi. Mo ní à, bó ṣe máa delete ẹ̀. Mummy mi ẹ̀ tiẹ̀ ní sùúrù. Wọ́n ní rárá, delete ẹ̀. Ẹ bá pe doctor. Doctor, a ti wà okay. A ti ń lọ. Ó yẹ wá discharge wa. Ẹ wá discharge wa. Mo ní mummy mi, ẹ ní sùúrù. Ó ní rárá, we are going home. We are going home.